Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wò mí. Ọmọlúkà yín rèé o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé èní ni ọjọ́ ìbí mi. Ẹ dẹ̀ ti rí bó ṣe ń lọ pé mi ò kì í pariwo, mi celebrate rẹpẹtẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ọmọ aláìní òbí, tí wọ́n jẹ́ ọmọ ìjọba, àwọn la máa ń ṣe ọdún ní ọ̀dọ̀ wọn. Ẹ bá mi wo bí ìwọ̀nba kan tí agbára wa gbé lọ́dún yìí rèé tí a máa kó lọ. Báàgì ráìsì méjì, kẹ́ẹ̀gì òróró kan àti Indomie. Òun náà la ṣètò ẹ̀ sílẹ̀ yìí, then spaghetti. Wọn bá ń tí alágbára náà nìyẹn tí a fẹ́ kó lọ fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá débẹ̀, a tún máa ṣe fídíò tí ẹ tún máa rí, tí a tún máa ṣètò gbogbo ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o. A jọ máa ṣe àmọ́dún ni o. Àní tàjò gbé sájò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣé o. Ó yá, start.
Oya, sing.
Congratulations and jubilation. Congratulations and jubilation. Congratulations and jubilation for your celebration, for your birthday. Congratulations. Congratulations and jubilation. Congratulations and jubilation. You are now overcomer. It shall be testimony for Jesus. Congratulations and jubilation for your celebration, for your birthday. Congratulations. We say for your celebration, for your birthday. Congratulations. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so says all of us. And so says all of us. Hooray! And so says all of us. Hooray! For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so says all of us. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you. May the good Lord bless you. Amen. May the good Lord bless you. Amen. May the good Lord bless you, Daddy. May the good Lord bless you. We wish you many happy returns on your day. Long life and prosperity. Hip, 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 hooray! Hip, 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 hooray! Hip, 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 hooray! Happy birthday.
Yeah, thank you so much.
Oya, Joshua.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá, Ọmọlúkà yín rèé o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, àwọn ọmọ yín tí wọ́n wà ní orphanage, àwọn ni a wà lọ́dọ̀ wọn láti wá ṣe ọdún pẹ̀lú wọn. Orí ọ̀fẹ́ làwa jẹ, orí ọ̀fẹ́ ni àwọn tó wà nínú ilé jẹ. Àwọn ọmọ wa náà tó ń wà níbí, tó wà ní orphanage, àwọn náà wọn ò gbọ́dọ̀ ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn ò tó tàbí pé àwọn ò pé. A gbọ́dọ̀ máa sa ipá wa, ká máa tiraka láti lè rí i pé àmúnú wọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ ti rí níbí wọ̀nyí. O, àwọn ọmọ ìjọba ni wọ́n.
Ẹ jẹ́ ká máa gbìyànjú náà, ká máa nawọ́ sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Hope Orphanage la wà yìí. Lọ́dún tó kọjá, gbogbo yín lẹ mọ̀, a wà ní ti ìjọba tó jẹ́ ti tó wà lọ́nà ọba ilé ìmí là wá ní eléyìí, personal one ni. So ẹ máa bá wa nawọ́ sí wọn. Tẹ bá nílò láti fún wọn, bó jẹ́ aṣọ lẹ bá wa send, ẹ send ẹ wá, wọ́n á gbà á. Bẹ́ẹ̀ni, aṣọ yín, ẹ dì í, ẹ ṣe kó wà òkè, ẹ gbé wá, wọ́n á gbà á. Bó dẹ̀ jẹ́ owó lẹ fẹ́ fún wọn, bó jó oúnjẹ, níwọ̀nba ilé tí agbára wa gbé tá a mú wá, ẹ fún wọn, wọ́n á gbà á. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, níbikíbi tẹ́ bá wà, tẹ́ bá nídìí account wọn, ẹ kàn sí Ọmọlúkà Great TV, àmọ́ bá ṣe máa gbà á, tó ṣe máa dé ọ̀dọ̀ wọn. So lẹ́ẹ̀kan sí i, congratulations to me. Mummy wa, a kàn wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ní ṣókí ni.
Yes, sir. Yes, sir.
Báwo ni ẹ ṣe ń tọ́jú àwọn ọmọdé wọ̀nyí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ ni. A ò lè sọ pé agbára wa ni. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tọ́lọ́run ràn wá lọ́wọ́, à ń ṣe é bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn náà dẹ̀ ń lọ school bó ṣe wà?
Gbogbo wọn pátá, àfàwọn baby wa tá a rí pé wọn
Tó jẹ́ pé wọn ò tí ì tó school lọ. Lẹ́yìn àwọn baby wọ̀nyẹn, gbogbo àwọn tó kù ló ń lọ school.
Gbogbo wọn pátápátá, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run náà ni.
Ọlọ́run máa bá yín tọ́jú wọn. Àwọn náà là wọ́n á ṣoríire láyé.
Àmín, àmín.
Wọ́n á dé ibi gíga nínú ilẹ̀ ìpẹ́ yìí lágbára Ọlọ́run. So thank you so much. So kò ní ju báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá, bó ṣe jẹ́ nìyẹn. God bless you, God bless you, God bless you. Ẹ ṣé o.
Thank you, sir.
Congratulations.
Congratulations, sir. Madam, bring that.